Ẹ bá Táyé Currency sọ̀rọ̀, ẹ sì bá Portable sọ̀rọ̀. Àwọn ò fẹ́ wàhálà ìlú Ìbàdàn, torí pé èèyàn lè fi Ìbàdàn táyín kó sì tó wá fẹ́ wá máa dá kelúkelú láàrin ìgboro Ìbàdàn pé kí lẹ́ẹ̀sì ọ̀dà ẹ̀jẹ̀ ń lè kàn sí yín. Mo ti sọ̀rọ̀ náà rí lásìkò kan, aáwọ̀ wà láàrin àwọn akọni Abẹ́òkúta àtàwọn akọni Ìbàdàn. Wàhálà yìí wá ṣẹlẹ̀, Ìbàdàn wá sẹ́nà mọ́ Abẹ́òkúta, Abẹ́òkúta náà sẹ́nà mọ́ Ìbàdàn. Ọjà ò lè wọ, ọjà ò lè lọ Abẹ́òkúta, ọjà ò lè lọ Ìbàdàn. Wọ́n wá fẹ́ yanjú ọ̀rọ̀ yìí, wọ́n wá gbé àwọn aṣojú, àwọn ambassadọ̀ dìde láti Abẹ́òkúta pé kí wọ́n wá Ìbàdàn. Àbádé Ìbàdàn, wọ́n ní wọ́n wá yanjú ọ̀rọ̀ ni o. Nígbà wọn ò dé Ìbàdàn tẹ́ni tẹ́ni kọ́ wá yanjú ọ̀rọ̀, ibi ṣe ń ṣàṣe ń sọ̀rọ̀, tó bá fẹ́ dákọ̀ Ààrẹ Ọ̀nà Kakanfò Látòsà, yóò mọ̀ lákọ̀ mọ́ lórí, kò fi ó kò pé gbé bàbá wa Kakanfò Látòsà. Tó bá wá fẹ́ dákọ̀ Ògúndípẹ̀ Alátiṣe, òun fi táìtù oyè rẹ̀ pè. Báyìí ni Ìyápọ̀ ọmọ Ìbíkúnlé ti dìde Sẹ́ríkì. Sẹ́ríkì sì lọ lórí ọ̀dọ́ Ìbàdàn. Ó ní lẹ́àsọ àbíkí wọ́n ń pè ọ́, tí orí rẹ̀ ò bá pé, tó o bá mọṣẹ́ tí ń rán ọ jẹ́, ń fi ìbọn júwe ọ̀nà Abẹ́òkúta fún ọ níṣẹ́, tó o bá gbéra kó fi Ìbàdàn lẹ̀. Gbà Látòsà ló kọ ẹ̀ lóòótọ́, bẹ́ẹ̀ ni ó kọ tí wọ́n sọ nù, àmọ́ lónìí òun ló lórí wa nílùú Ìbàdàn, ó sì lárí Ọ̀nà Kakanfò lẹ̀ Ìbàdàn, ó lẹ̀ Yorùbá lọ́wọ́ ńlá kọ́ ọmọ lórí. Wọ́n wá lé, wọ́n dá padà sí Abẹ́òkúta. Èyí tí wọ́n wá ṣe ọ̀yanjú. Nígbà wá dé táwọn èèyàn wá ṣàlàyé, ó dùn alátiṣe Ògúndípẹ̀. Wọ́n èé ṣe báwọn, torí wípé ọba aṣojú wa kì í sọba tiẹ̀ ní ọba ní lọ́dọ̀ àwọn èèyàn rẹ̀. Ọ gbọ́dọ̀ bá wàhálà ń pọ̀ ńlẹ̀ gan o. Kí wọ́n tó yanjú, ó tọdún 3 tẹ́ ń gbé àwọn àbáṣadọ̀ míì dìde. Ìbàdàn ò jẹ́ wọ́n stẹ́ẹ̀pù lẹ̀ Ìbàdàn tẹ́ fi ń dá wọn padà. Ìbàdàn ò jẹ́ wọ́n stẹ́ẹ̀pù ẹnu ààlà àwọn àti Ẹ̀gbá náà wọ́n ti ń dá wọn padà. Kí wọ́n ẹsẹ̀ tó wá rí yanjú lẹ́yìn ọ̀pọ̀lọpọ̀ ọdún. Àìrí yàn án fín, àìrí olórí ìlú fín, àìrí ìlú fín. Tẹ́ bá dẹ̀ wá wo ọ̀pọ̀lọpọ̀ àwọn tí máa ń fẹnu àbùkù kan àwọn ìlú ńláńlá ńlẹ̀ Yorùbá, ẹ lọ wòlú wọn, àwọn tó wá láti ìlú kékeré náà ni. Bí ìlú yín ṣe wá kéré tó ń làwa ṣe ń pọ́n lé, làwa mú tàn bẹ́ẹ̀ jáde pé ìlú lè kéré, àwọn èèyàn bẹ̀ ò kéré, là ń mú àwọn tán jáde fún yín. Torí náà, èyí tẹ́ ẹ fẹ́ ṣe yìí, ṣé ẹ fi ń wá làáfíà ni àbẹ́ ẹ fẹ́ fi fọwọ́ wàhálà nílùú? Pàápàá kéètì ẹ̀ tó wá ṣe irú àsìkò yìí tọ́rọ̀ ti Táyé Currency gan ń jà rìnrìn nílẹ̀, láwọn ọ̀rọ̀ kan tí ń jà ńlẹ̀ nípa ọ̀rọ̀ Táyé Currency fún rẹ̀ tá àti ìríyanjú ìláwà tó ní a fẹ́ gbé irú eléyìí jáde tó sì lè ru àwọn ọmọ Ìbàdàn nínú, tó sì lè bí wọn nú pé àà sáfojúdi leléyìí ni àbí àrífín, sáfojúdi ni àbárífín. Wọ́n ní èèyàn ṣẹ̀, wọ́n ní kó ṣe sọ́ọ̀rì, ó lóun ò lè ṣe sọ́ọ̀rì. Bó o bá ń ṣe rándanràndan bí orin, má ṣe sí ìlú Ìbàdàn ẹni tá à ń sọ, má ṣe sí ìlú Ìbàdàn, má ṣe sí ìlú Ìbàdàn. Tó bá wá lè, tó bá wá wá Ìbàdàn, tó wá kọrin o sórí ìwà pinnu àtẹni tó pè é tó náà sì jọmọ Ìbàdàn sórí ìwà pé. So Táyé Currency ò sí Ìbàdàn, kò sí láyé nígbà tó sọ dandandan. Kí lèsì tí wọ́n Táyé Currency fọ̀? So kí lèsì tó fọ̀ nígbà náà lórí ọ̀rọ̀ tó sọ? Àwa ò bínú rẹ̀, ṣùgbọ́n à ń bínú ọ̀rọ̀ tó sọ tó sì múnú wa rúṣòun gangan. A sì ní kó render apology. Kò síbi tí wọ́n ti ń gbarú ẹ̀ ní gbogbo ayé. Ó rí ìlú kan fín láyé, Ó sì fẹ́ lọ ìlú náà, ọlọ́wà wàhálà, ó fẹ́ lọ dá wàhálà alẹ́ ìlú náà ni, torí ọmọ pàwọn ọ̀dọ́ tínú bí ń bẹ́ẹ̀ bẹ́ẹ̀. Ẹ̀yin bàbá wa, ẹ̀ pé Táyé Currency, ẹ̀ bọ́ ọmọ yín sọ̀rọ̀. Àyìnbálájà o, kásájà ẹ̀ lóko, ẹ kìlọ̀ fọ́mọ yín ará àdúgbò yìí o, torí Táyé Currency bá jójúlówó ọmọ Ìbàdàn, òun kọ́ ní olóhùn fẹ́ gbé Portable wá Ìbàdàn lónìí. Tó bá jójúlówó ọmọ Ìbàdàn, kì í ṣe Táyé ní olóhùn fẹ́ gbé Portable wá Ìbàdàn. Tó bá jẹ́ pé lóòótọ́ ọmọ ọkọ Ìbàdàn ni, èèyàn lè jọmọ Ìbàdàn nídìí ìyá, kọ́mọ̀jọ ọmọ Ìbàdàn nídìí bàbá. Ṣùgbọ́n tó yẹ tí èèyàn bá wá jẹ́ ọmọ Ìbàdàn nídìí bàbá àti ìyá, wọ́n wá sọ̀rọ̀ sílùú bàbá rẹ̀, tínú sì ń bí àwọn ìlú lọ́wọ́, tí òṣùpá 3 ìkọjá lórí ọ̀rọ̀ náà, ó sì ń gbé bọ̀. Àfẹ́ kílùú Ìbàdàn bàjẹ́. Ẹ bá wa pé gómìnà wa nípínlẹ̀ Ọ̀yọ́, Ẹnjìnìà Olúṣèyí Mákindé. Àfẹ́ wàhálà ń bàdàn. Ẹ méjì àfojú kékeré wo ọ̀rọ̀ yìí, torí kan là ń rán lọ́wọ́ ní ìṣẹ̀wọ̀ àdúrà àwọn ọmọ tó kú. Àtúwà fẹ́ tí ó lọ di wàhálà ń bẹ̀ tí ó tún di pẹ̀mí ṣòfò la ṣe ń pariwo. Àfẹ́ tẹ́mi ó tún ṣòfò la ṣe ń pariwo. A fi ń pe gómìnà wa nípínlẹ̀ Ọ̀yọ́, Ẹnjìnìà Olúṣèyí Mákindé, ẹ bá wa dìde sọ̀rọ̀ ẹ̀. Àfẹ́ wàhálà ń bàdàn, àfẹ́ wàhálà. Èèyàn sọ̀rọ̀ síbàdàn, ìlú tí ọ̀làjú ìpìlẹ̀ ti bẹ̀rẹ̀. Tá a bá ń sọ̀rọ̀ nípa àtòlé, the first estate ní gbogbo Nàìjíríà, Bódìjà Housing Estate lákọ́kọ́. Tẹ́ bá ní estate mò ń gbé lónìí, ọ̀ ṣáájú wa ń bàdàn. Gbogbo àwọn estate agent pátá, Ìbàdàn yìí ni. Bẹ́ẹ̀ bá wádìí ọ̀gá tọkọ̀ kan ṣe, ìkan lọ́kọ̀ kan ṣe, ẹ fà tì sí Ìbàdàn. So pé estate àkọ́kọ́ ní Nàìjíríà, Ìbàdàn yìí ló ti bẹ̀rẹ̀. Tẹ́ bá lẹ́stéètì mò ń gbé, ìwọ ò tí ì rí táwa ti rí rí ń Ìbàdàn. Nígbà tí títí ìgbàlú rẹ kọjá ló ti gbà kọjá ń Ìbàdàn. Tá bá sì sọ̀rọ̀ nípa Dual Road, ọ̀nà oníbejì, títí oníbejì àkọ́kọ́ ní Nàìjíríà, Ìbàdàn náà ló ti bẹ̀rẹ̀, láti roundabout yẹn, ibi tí bíríìjì wà lónìí o, lọ dé secretariat nìbàdàn. Títí oníbejì àkọ́kọ́ nù ní gbogbo Nàìjíríà, Ìbàdàn náà ló ti bẹ̀rẹ̀. Ìbàdàn ló ti bẹ̀rẹ̀ títí oníbejì. Ẹlòmíì gan ọmọ a sọ pé títí oníbejì àkọ́kọ́ ní Nàìjíríà, àní láti roundabout Mọ́kọ́lá, roundabout nìbàdàn lọ dé secretariat. Tó bá ti gbé láti Mọ́kọ́lá roundabout nìbàdàn báyìí lọ dé secretariat, ọ̀n lọ fún tourism nìyẹn. Títí oníbejì àkọ́kọ́ pé èèyàn wá ń wa mọ́tò, wọ́n wá fi nǹkan dá títì méjì, mọ́tò ọmọ gba ọ̀tún, ìkọ́ ọmọ gba póòsì, wọn ò sì ní lè lọ jálura wọn. Àkọ́kọ́ rẹ̀ nu. Tàbá wá ń sọ̀rọ̀ nípa ètò ìgbóhùnsáfẹ́fẹ́, à ń sọ̀rọ̀ ní o, a develop eré ìtàgé ní o, à ń wo fíìmù ní o, à ń kọrin ní o, àwọn wo ló fún un tí tẹlifíṣàn àkọ́kọ́ ti bẹ̀rẹ̀? Ìlú Ìbàdàn ni. Ẹ̀yìnkùlé ilé tiwa ló wà. Ìlọ́jọ́ dá àwa àti government house sí méjì, NTA nìbàdàn iná ló ti bẹ̀rẹ̀. Gbogbo sọ̀rọ̀sọ̀rọ̀ láyé, mo wá ń sọ̀rọ̀ lórí afẹ́fẹ́, wọ́n ń gbóhùn mi ni o, mo ń gbóhùn sórí afẹ́fẹ́ ni o, wọ́n ń rí fèsì mi ni o, Ìbàdàn náà ló ti bẹ̀rẹ̀. Ìlú tó lajú ni. Bí mo sì ti sọ ṣáájú, Ìbàdàn ò bẹ̀rẹ̀ lóko. Nílẹ̀ Yorùbá, ìlú méjì ńlá rí nínú ìtàn láyé lónìí yìí pé wọn ò bẹ̀rẹ̀ pẹ̀lú minority, majority ni wọ́n fi bẹ̀rẹ̀. Wọ́n wá pẹ̀lú ọ̀làjú ni. Kìí ṣe pé wọ́n wá bẹ̀rẹ̀, wọ́n wá ń gbà wáyé lọ́dún pé nígbà wá tó gbà báyìí, ìlú wa bẹ̀rẹ̀ sí ní kún, ó kún láti ilẹ̀, ọwọ́ àlè máa fẹ̀ sí lónìí. Nígbà wọn tẹ Ìbàdàn, ẹgbẹ̀rún lọ́nà ẹgbẹ̀rún èèyàn ló tẹ Ìbàdàn. Nígbà wọn tẹ Abẹ́òkúta, ẹgbẹ̀rún lọ́nà ẹgbẹ̀rún èèyàn ló tẹ Abẹ́òkúta. Ìbàdàn àti Abẹ́òkúta ní ìlú méjì tó ṣe wípé wọ́n tẹ̀lé ẹ̀kan náà wíì tó yanjú. Àwọn míì náà tó ń bẹ, mò ń bọ̀ ń bẹ lọ́jọ́ iwájú. Ìbàdàn náà ní ìlú méjì. Mọ́yẹ̀ Okùn Adébántẹ́fà, ọmọ Ilé Ifẹ̀, òun ló lórí àwọn tìbàdàn.
Àwọn Ẹ̀gbá ń bẹ́nu wọn tí Lámọdí ń jó lórí wọn, àwọn Ìjẹ̀bú ń bẹ́nu wọn tí Kalẹ̀jáyé ń jó lórí wọn, àwọn Yorùbá tọ̀yọ́ ń bẹ́nu wọn tí Olúyẹdùn ọmọ Àfọ̀njá ń jó lórí wọn. Lákanlẹ̀ tẹ̀lé, Olúyọ̀lé tẹ̀lé. Àwa rí àwọn ẹgbẹ́ kan nínú àwọn Òwu tí oyè sílé tó pàpà wá di Olúgbòde náà ń bẹ tí ń jó lórí wọn. Àwọn tó tẹ Ìbàdàn nu, wọ́n wá ní majority ni wọ́n ṣe minority. Ìgbà tí wàhálà dé láàrin àwọn Ẹ̀gbá àti Mọ́yẹ̀ Okùn Adé tí ń jó lórí tí wọ́n pa Lámọ́dí, ìlà àwọn Ẹ̀gbá yòókù lábẹ́ Ọ̀ṣọ́ Ayíkándú, Ọ̀ṣọ́ Ayíkándú ìlókù tóun tún pọ̀wọ́lé Ògúndípẹ̀ tóun náà pàpà wá di èèyàn ńlá lábẹ́òkúta, alágbẹ̀dẹ ni òun ló kéré jù láàrin wọn jọ náà lọ́hùn. Ìlà wọn wá fi ta àtàrí wọn sá, wọn fo odò ọ̀nà, wọn wá wà ń bẹ̀ fọ́dún 2. Iwájú ò ṣe é lọ, ẹ̀yìn ò ṣe é padà sí. Tẹ́ ẹ bá lọ wo ìtàn Sódẹkẹ́ àbí ìtàn ogun Ọ̀tẹ̀fọ̀n, ọ̀rọ̀ wọn ò yé yín mọ́sọ́ńbẹ̀. Kí ni iwájú ò ṣe é lọ? Wọn ò lè ráàrin àwọn Ẹ̀gbá wọ̀, torí àwọn ni wọ́n bàlú ara wọn jẹ́, wọ́n bàlú yẹn jẹ́ kó tó di wípé wọ́n sá wá pẹ̀lú àwọn akọni Ìbàdàn. Ẹnìkan tí ó sì kọ̀, òun jẹ́ ọmọ lẹ́yìn fún Lísàbí, òun náà Sódẹkẹ́. Ọdún tí wọ́n pa ìtàn Lísàbí ju bí ẹ ṣe sọ lọ. Ẹ bá ń béèrè wípé kí ló mú Sódẹkẹ́ di ẹ tí wọ́n mú nígbèkùn lọ́dọ̀ àwọn Yewa tí Láàrí Aláàfin Ọ̀yọ́ mú. Sódẹkẹ́ ráyè sáńgbà àwọn pa Lísàbí. Sódẹkẹ́ sì ní àbúrò ọba Ẹ̀gbá tó jẹ kẹ́yìn, Ẹ̀gbá Aláké ni mò ń sọ o, lórílẹ̀ Aké. Àbúrò rẹ̀, ìyá àbúrò rẹ̀ tó jẹ́ obìnrin ìló bí Sódẹkẹ́. Ìyá Sódẹkẹ́, àbúrò ọba Aláké Òkìkílù, Òkìkílù lọ́ba Aláké tó jẹ kẹ́yìn lórílẹ̀ Aké, ìlú ìṣẹ̀ǹbáyé ìjọ́un. Òun ò sì tẹ̀lé wọn torí Òkìkílù náà máa ń pa bí wọ́n ṣe pa Lísàbí. Sódẹkẹ́ ò sì gbà, lòun fi wá lọ dá dúró. Sódẹkẹ́ ní wá ń dáàbò bolẹ̀ àwọn Ẹ̀gbá kí àwọn Yewa ó tó wá mú un, kí wọ́n tó mú un gbèkùn, kó tó wá ráyè sá. Ìráyè tó wá sá ló fi wá lọ sí ààlà Ẹ̀gbá àti àwọn Àwórì wọlé Rẹ́mọ lọ́lọ́ dúró ń bẹ̀. Ibẹ̀ ló ti wá gbé ogun míì dìde. Ogun míì tó wá gbé dìde ní fi wá ń dáàbò bolẹ̀ Ẹ̀gbá, ní ń dáàbò bolẹ̀ Ẹ̀gbá. Àmórílẹ̀ Aké ti lọ, ọ̀pọ̀lọpọ̀ àwọn ìlú ìṣẹ̀ǹbáyé ogun ti parẹ́. Àwọn lamọ nígbà wọn ti wá pa Lámọdì nìbàdàn, Lámọdì ọ̀wá lè ríbi, àwọn Ẹ̀gbá yòókù lábẹ́ Ọ̀ṣọ́ Ayíkándú wọn ọ̀wá lè ríbi sá lọ. Ìbàdàn ò ṣeé padà sí, tọ́lá àwọn ìyàwó wọn ọ̀bá wọn kó ń bàdàn. Àwọn ìyá àwọn ọmọ Ìbàdàn tòní, kò sí tẹ́ bá ṣe DNA fáwọn Ìbàdàn, wọ́n mọ̀ rí pé ẹ̀jẹ̀ Ẹ̀gbá ń bẹ lára wọn. Kí ló ń jó rí bẹ́ẹ̀ ni wípé àwọn ìyàwó àwọn Ẹ̀gbá àwọn làwọn ọ̀bọ́kọ wọn lọ, àwọn ọmọ tí ń lé yín, àwọn ò tún lè máa ṣe kíníkì wọ́n dúró ní wá di aya fún àwọn Yorùbá Ọ̀yọ́ tí wọ́n gba ìlú. Wọn ò lè padà Ìbàdàn tí wọ́n jọ dálẹ̀ mọ́. Yóò yẹ yín tẹ́ bá lọ wo ìtàn ogun Ọ̀tẹ̀fọ̀n, mo ṣàlàyé tí ń jẹ́ ọ̀rọ̀ òṣèlú ńlẹ̀ Yorùbá. Ètò ogun Ọ̀tẹ̀fọ̀n ń bẹ lórí YouTube Ìtàn Yorùbá, ó ń bẹ lórí Facebook Ìtàn Yorùbá. Nígbà wọ́n wá ní wá dúró ń bẹ̀ fódìdí ọdún 2 ni wọ́n ẹsẹ̀ wá ń tù ú, wọ́n ń sa ifá pẹ̀lú babaláwo Lùsì. Ìná wa ránṣẹ́ sí Sódẹ̀kẹ́. Irú ẹ̀ làwọn ìran Ìjẹ̀ṣà náà ṣe lẹ́yìn nígbà ogun Kírìjí fẹ́ rọ́pá, tí wọ́n gbé Òpínlẹ̀ Ìkídìde ọ̀gárùwókó ẹyẹ, tí wọ́n sa ní sẹ́sẹ́ ẹfun, tí wọ́n tẹ́ lódù, tí wọ́n fi ní kọ́ lọ́ọ́ bá Ògèdèǹgbé.
Pẹ̀lú àròkò nígbà Ògèdèngbé rí a ogun fẹ́ kóran mi ló dìde. Ìdè padà Ògèdèngbé, Òkè Ìmẹ̀sí lọ́gbà lọ. Ibẹ̀ wọ́n ti dárin fún pé ta lásọpá ní bàbá ayi àní bàbá Ògèdèngbé bàbá wa. Ó sì jagun náà, ó sì ṣẹ́gun. Òun lọ liberate ìran Ìjẹ̀ṣà, Ifẹ̀ àti Èkìtì padà kúrò lábẹ́ Ìbàdàn. Irú ẹ̀, ẹni tó ti ṣàṣeyọrí irú ẹ̀ kó tó kan tiẹ̀ iná ẹ̀ ní Sódẹ̀kẹ́. Wọ́n wá gbé dìde, wọ́n lọ bá Sódẹ̀kẹ́, wọ́n tù ú. Sódẹ̀kẹ́ wá fún wọn ní condition: tẹ́ ẹ bá fẹ́ kí n gbà kí n jó lórí yín, gbogbo àwọn Ẹ̀gbá mẹ́tẹ̀ẹ̀ta, a fẹ́ tribalism mọ́, a parapọ̀, a jẹyọ kan. Ẹ òkè ọ̀nà ní o, kinní kan sílẹ̀ ní o, kinní kan ní o, gbàgùrà ní o, òun ọ̀fẹ́ gbọ́. Ẹja gbogbo wọ́n papọ̀ kẹjọ yọ kan, ká wá form ìlú kan. Sódẹ̀kẹ́ wá ní ihun tó kó bá wa, ọba ní kó bá lù ú. Ọ̀rọ̀ ń bọ̀ ńbẹ̀ lọ́jọ́ iwájú. A ní lo ìlànà ọba nílùú tuntun tá a fẹ́ fi lélẹ̀. Ó yé àwọn ọ̀ṣọ́ ayíkandú bíi tẹ́ ti ń bọ̀ pé àwọn jagunjagun wọn kóra wọn jọ nìbàdàn wípé ìlú tá a fẹ́ tẹ̀, àwa alágbára láàmú dominate ibẹ̀, a sì máa ṣètò wa. Ìdí nu tó sọ pé Sódẹ̀kẹ́ ló rule Abẹ́òkúta fáá kó tó kúrò láyé. Iná fi wá dáfá. Tí wọ́n bá sọ pé wọ́n fi fá tẹ ìlú kan, wọ́n fi fá tẹ ìlú kan, kò sẹ́rí rẹ̀. Ìlú kan ṣoṣo tá a lè rẹ́ẹ̀rí ẹ̀ pé wọ́n fi fá tẹ̀, òun náà lábẹ́òkúta. Wọ́n lọ bu èèpẹ̀ ìlú mẹ́ta wá, wọ́n wá lé níwájú Lùsì babaláwo wọn náà tó bá wọn dẹ́fà èyí àrà èyí àrà nìbàdàn lọ́jọ́sí, òun náà wọ́n pè. Wọ́n wá rí pókó adágbá ní oko Ìtòkò lórílẹ̀ Ìtòkò níbi òkúta Olúmọ, ibẹ̀ ló lè gbà wọ́n. Ìdí nu tó gbé tẹ́ bá ti kú òun lé Sódẹ̀kẹ́, Olúmọ lẹ́ẹ̀rí ilé Sódẹ̀kẹ́ ló nẹ́ẹ̀sì sí Olúmọ rock. Ìta bá sọ pé tó ìlú kan ṣoṣo tá a rí nù, ihun tó sì fà ni wípé Ifá náà wọ́n fi ń béèrè ta ni òjò lórí. Ṣùgbọ́n ká wá sọ pé gbogbo ìlú ilẹ̀ Ìbàdàn, nílẹ̀ Yorùbá, wípé Ifá ni wọ́n fi ń tẹ̀, irọ́ lè nù. Káròyé ọba àlè ta ni, káròyé ọba àlè ta ni. Bí ọdẹ ọba tẹ̀lú, arìnrìn àjò àtẹ̀lú, oníṣòwò àtẹ̀lú, ọdẹ bẹ́ẹ̀ wọ́n kàn ṣe lébà tá a bá ti pẹran tán láṣẹ kígbẹ̀ kẹ̀rẹ̀kẹ̀rẹ̀ àwọn èèyàn ń wá ọjà sẹ́fà ni wọ́n fi tẹ̀ lọrin. Ládẹrin ti mọ ibi tó ń lọ, ó sì dọ́dọ̀ wọn ní Sàó pé bàbá ní ká wá o. Wọ́n láwọn Núpé, àwọn Tápà lè ń pé wọ́n ń já wọnú ilẹ̀ Ìgbómìnà sílẹ̀ Ìgbọ́n lọ́dọ̀ Olúgbọ́n. Ìlú jẹ́ pé ibi tí Ìlọrin wà, ààlà ilẹ̀ Ìgbómìnà sí Olúgbọ́n náà ló wà mọ́tọ̀dọ̀ Aláàfin. Ṣùgbọ́n gbà náà, àti ilẹ̀ Olúgbọ́n àti ilẹ̀ Ìgbómìnà, abẹ́ Aláàfin ni wọ́n wà. Àmọ́ ìjẹ́ pé wọ́n wà lábẹ́ Aláàfin kò sọ pé wọn ò mà láwọn ọ̀dà kọ́rọ̀ kọba àlẹyé. À ń sọ̀rọ̀ nípa state àti country. State ní Ìgbómìnà, state ní Ìgbọ́n. Kọba àlẹyé mo fi lóyún o, a lè lò ní kingdom, ṣùgbọ́n country tí wọ́n wà iná ní Yorùbá Ọ̀yọ́ tálàáfin jẹ́ ọba wọn. Yorùbá Ọ̀yọ́ tálàáfin jọba wọn, torí ẹkùn mẹ́rin la pín Ọ̀yọ́. Ibẹ̀ wọ́n ti mú wá síbẹ̀.
Káfí aṣọ ẹ̀fẹ̀ láfẹ́ ìdá òkú kékeré.
Ti lọ́rin nu bẹ́ẹ̀ la mẹ́nuba ìlú mi. Ìtàn yìí ṣe pé a kàn ń sọ̀tàn, à ń sàtàn kiri, à ń wí wótòwótò. Ìtàn, iṣẹ́ ìwádìí ló nìtàn, iṣẹ́ ìwádìí pẹ̀lú ẹ̀rí. Ìlọ́wọ́ ajẹ́ pé Abẹ́òkúta bí wọ́n ṣe wá pọ̀ náà, gbogbo àwọn Ẹ̀gbá tí wọ́n ti fọ́n ká àtàwọn tó kúrò nìbàdàn, torí pé ibi tá à ń pè nílẹ̀ Ìbàdàn lónìí, Ó kó apá kan lẹ̀ Ẹ̀gbá, ó wọ apá kan lẹ̀ Òwu, torí pé àwọn Ẹ̀gbá wọ́n wà bámbámbámbám, 157 ní ìlú àti ìletò wọn. Àwọn wọn ní gbogbo èmi gbogbo Fìdítì ní tó fi lọ Akínmọ̀ọ́rìn ní ààlà wọn pẹ̀lú ilẹ̀ Yorùbá. Akínmọ̀ọ́rìn làlà wọn. Ìlú ń jẹ́ pé tẹ́ ẹ bá dé Abẹ́òkúta, tó lẹ́yìn tẹ́ ẹ mọ̀ tán, tẹ́ ẹ bá dé Abẹ́òkúta, gbogbo orúkọ àdúgbò tí ń bẹ ń bàdàn lónìí, ẹ máa gbọ́ lábẹ́òkúta. Ẹ ń bá nírọ̀ ọmọ pa, ẹ lọ béèrè. Gbogbo ibi tí ń jẹ́ àdúgbò ń bàdàn lónìí, odidi ìlú ní Mọ́kọ́lá ń bẹ lábẹ́òkúta o, toró odidi ìlú ní Mọ́kọ́lá. Orí òkè Mọ́kọ́lá ń bẹ níbi tí Premier Hotel wà, téèdé ibi tí cultural center wà. Ṣùgbọ́n a kùnà níbi iṣẹ́ ìwádìí. Ọ̀pọ̀lọpọ̀ àwọn nǹkan bẹ́ńbẹ́ń tó ṣe pé ó lé lẹ́gbẹ̀rún ọdún 3, 4 tó yẹ káwọn olùwádìí ọ wá tí wọn ò jẹ́ wọn ṣiṣẹ́. Ẹ mọ̀ rí ọjọ́, ẹ mọ̀ Ìbàdàn fúnra ẹ̀ tó ń bẹ lábẹ́òkúta, láwọn tó ṣe pé àwọn ní Ìbàdàn ìpìlẹ̀, wọ́n tó ń bẹ lábẹ́òkúta. Gbogbo Ìkìjà bó ṣe wà nílẹ̀ Ìbàdàn náà lẹ́ẹ̀bà lábẹ́òkúta. Iná lẹ́ẹ̀fi wá rí Ìjàyè lábẹ́òkúta. Ìjàyè méjì lẹ́wàá bá lábẹ́òkúta. Ẹ rí Ìjàyè Kúkúdì, ẹ sì rí Ìjàyè Kúrúnmí. Ṣé wàá rí Ìjàyè Kúkúdì? Ìjàyè méjì ló papọ̀ tó ń jẹ́ Kúkúdì. Ìjàyè Òbírí tí ń bẹ, Ìjàyè Kúkúdì ń bẹ. Àwọn méjì parapọ̀ di ẹyọ kan, wọ́n ń jẹ́ Kúkúdì lábẹ́òkúta. Lẹ́yìn ìgbà tí Ìbàdàn wá tún fogun fọ́ Ìjàyè Kúrúnmí, ìlà àwọn Kúrúnmí náà fi wá lọ sí Ìjàyè. Ẹbí ẹnikẹ́ni dọ̀la, àgọ́ Ìjàyè wọ́n ń pè Ìjàyè Kúrúnmí, torí wọn èé ṣe Ẹ̀gbá. Wọ́n mọ̀ pé wọ́n padà bó bá pẹ́, iná fi ń pè lágọ̀ọ́ pé akàpàgọ́ bì í ni, torí pé Ìkòyí ni Kúrúnmí Àjàdí Ìgò. Ìkòyí lé ni. Òun sì jẹ́ olóyè, ó jẹ́ ààrẹ ọ̀nà ń bẹ̀. Ogun àti ọ̀tẹ̀ náà wọ́n fi bà Ìkòyí jẹ́. Ogun mo ti sọ, ẹ lọ wo inú, ẹ lọ wo ìtàn Ààrẹ Ọ̀nà Kakanfò Kúrúnmí. Mo sì ti sọ nínú ogun Ọ̀tẹ̀fọ̀n, ẹ lọ wò ó. Torí pé ńgbà mo bẹ̀rẹ̀, mo ní á sọ àwọn ìtàn tó súnmọ́ tí ó yé yín, ká tó wá lè padà sí àwọn ìtàn tó jìnnà. Tí tó súnmọ́ bá yé yín, á máa dá yín padà sẹ́yìn sẹ́yìn díẹ̀ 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 díẹ̀. Ìdínú ààyè sọ pé a fẹ́ sọ̀tàn káwá máa rò pé ẹ kí kárò ìyọba àlè ta irọ́. Èmi èé mú sọ àtàmọ́ mátàmọ́. Ìtàn tá a lè mẹ́rin wá ni tí ó sì lè yáwọn èèyàn. Ìtàn tá à ń sọ, ẹ̀rí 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 ilé ń jẹ́ pé ìlú tí ọ̀làjú ti wà ó ní.
Tí wọ́n pè Òkìtì ẹrú olúyọ̀wọ́n ńlọ́fẹsẹ̀ mú dòde ẹgbẹ́ ẹni ẹni ọmọ wọn bàdàn mọ́ tó fẹ́lẹ́ fúnra wọnú ilé òde lé tán. Ìbàdàn ni wọ́n tún fi jẹ akíkanjú nípa Olúyọ̀lé nílé Olúyọ̀lé o. Ìbàdàn ni wọ́n mọ̀ kì í o. Ìbàdàn ni wọ́n mọ̀ kì í o. Ìlú ọlọ́lá tí agbẹ́bí mi, ìlú àwọn akọni tí agbẹ́bí mi, Ìbàdàn ni wọ́n mọ̀.
À ń sọ eléyìí kẹ́ ẹ bá a lè mọ̀ pé Ìbàdàn ò bẹ̀rẹ̀ lóko, Ìbàdàn ò bẹ̀rẹ̀ lábúlé. Ìlà fi ń sọ tá à ń sọ. Ìbàdàn èsoko, bẹ́ẹ̀ l'Abẹ́òkúta èsoko. Abẹ́òkúta dẹ̀ ti dájọba rẹ̀ ṣe láyé ìjọba Gẹ̀ẹ́sì, wípé ìjọba aládàáṣe láyé ìjọba Gẹ̀ẹ́sì l'Abẹ́òkúta ti dáṣe ọ̀làjú wọn. Ìlú Abẹ́òkúta tẹ́ ẹ sì ń wò ó ní gbogbo ìlú ilẹ̀ Yorùbá, ìyìn sọ pé kò síbi tí ò sí àwọn nǹkan àlùmọ́ọ́nì, mineral resources omi, ìsọ pé kò síbi tí ò sí o. Ṣùgbọ́n gbogbo ibi tó bá gbẹ́sẹ̀ sí lábẹ́òkúta, orí owó ló gbẹ́sẹ̀ sí. Gbogbo ibi tó bá fẹsẹ̀ tẹ̀tì lábẹ́òkúta, Ìlú sì ń bẹ bẹ́ẹ̀ márùn-ún bẹ́ẹ̀ nílẹ̀ Yorùbá. Àwọn ìlú mi ń bẹ, ẹ̀yìn ìlú ní ń bọ́ sí, àmọ́ tí Abẹ́òkúta, orí ìlú gangan, orí àlùmọ́ọ́nì wọ́n tẹ ìlú sí. Ìbéèrè táwa béèrè ni wípé àwọn baba ńlá wa tó ti wá ń lo bẹ́ẹ̀ bọ̀ lágbẹ̀rún ọdún kan, ṣé wọn ò mọ̀ pé irú ẹ̀ ń bẹ ń bẹ? Inú òkúta Olúmọ, ẹ bá ń bi àwọn àgbà léèrè pé àwọn tí àwọn Ẹ̀gbá táwọn Sódẹkẹ́ bá ń bẹ̀, tí wọ́n sì mọ̀ pé Ẹ̀gbá ni wọ́n, kí ni iṣẹ́ wọn? Lọ́dọ̀ àwọn àgbà àtàná, kìí ṣe gbogbo nǹkan ló ń ríta. Àwọn kan ń bẹ nínú kí lorúkọ ẹ̀, nínú òkúta Olúmọ tí wọ́n ní yàrá ń bẹ, yàtọ̀ sáwọn ọdẹ mẹ́ta tí wọ́n bá ń bẹ̀, ìyá tí wọ́n bá ń bẹ̀, ẹ bá ń béèrè pọ́dún mélòó ló lò láyé. Àmọ́ yòó kọ́ la fẹ́ sọ, ọ̀rọ̀ ti aláìmọ̀kan lọ́kàn wá là ń sọ. Ìbàdàn ò bẹ̀rẹ̀ lóko, Ìbàdàn kò bẹ̀rẹ̀ lóko. Ìlú tó ti lajú láti ìpìlẹ̀ wá ni, iná ló sì ń gbòòrò nígbà gbogbo. Òòlù sì ń sọ pé tó àwọn ọ̀bálejò ṣe Ìbàdàn nílùú kan tó ṣílẹ̀kùnlẹ̀ fún gbogbo ẹ̀yà, gbogbo ẹnikẹ́ni. Bá a ṣe wí náà, ọ̀pọ̀lọpọ̀ àwọn Ẹ̀gbá ni ọ̀lọ́ ìyálòde ẹ̀fún ṣe tá a ní wúrà Ìkìjà Ẹ̀gbá ni. Lọ́jọ́ pé Ìbàdàn náà lẹ́ẹ̀tì bá gbogbo ẹ̀yà tí ń bẹ lù sòkéèyàn wá fẹnu àbùkù kan rúùlù bẹ́ẹ̀, kí wọ́n wá ní render apology, kọ́ mọ́ wàá render apology, kọ́ wá máa sòsì, kọ́ wá ló ń bọ̀ wá ṣeré, ṣé fẹ́ wá dá wàhálà lẹ́nu tá a sì ń ràn kan lọ́wọ́ tí èjú ọ̀sẹ̀ 2 lọ tá a ti ìbọn ń bẹ̀ la fi ń pe gómìnà wa ní ìpínlẹ̀ Ọ̀yọ́, ẹ tètè bá wa mójútó o, torí pé ń bọ̀ bá délẹ̀ ìjọba ẹ̀yìn láàpariwo lélẹ́yìí o. Ẹ bá wa pè wọ́n. Portable ń bọ̀ wá ru ọkà àwọn ọmọ Ìbàdàn sókè ni o. Àwọn ò sì fẹ́ ká fojú sunkún ẹnìkankan àti Portable àtọmọ Ìbàdàn lásẹ̀ ń pariwo, torí pé inú ń bí àwọn ọ̀dọ́ ìlú, inú ń bí àwọn ọ̀dọ́ ìlú. Kò sọ́mọ Ìbàdàn tí ó lọ sílùú Portable tí ó lọ wẹnu sí wọn lára, tí ó sì wá lórí láyà, tí ó lóun tó ń lọ ìlú náà, òun fẹ́ lọ dákelú kékelú la fi ń pèjọba o. Bàbá wa Òsì Olúbàdàn ilẹ̀ Ìbàdàn, kábíyèsí o, òsì fìlà forí adé o. Ẹ bá wa pe Táyé Kọ́rẹ́nsì o, ẹ bá wa pe Táyé. Ẹ bá tí ò bá mọ pàtàkì Ìbàdàn, ẹ jẹ́ ó mọ pàtàkì Ìbàdàn, ẹ jẹ́ ó mọ pàtàkì Ìbàdàn. Ọmọ rẹ̀ ń bẹ nínú àwọn tó jẹ́ ọ̀nàrẹ́bù nìbàdàn, ó wà lára àwọn tí Portable bù. Bọ́ ọ bá rò pé o súnmọ́ ìjọba, o ò súnmọ́ ìjọba, àjọ níjọba yìí ni o. Kódà àjọ níjọba òkè nítorí ọba mọ̀ kọ́ lọ mọ̀, àti ìsàlẹ̀ àtòkè àjọ níní, torá àjọ ni gómìnà ni. Gbogbo ọmọ ìpínlẹ̀ Ọ̀yọ́ ló ní gómìnà. Ẹnu tó fi yàtọ̀ ni pé ọmọ Ìbàdàn náà ni gómìnà wa. Sọ àwa ní gbà kẹ́nìkan ó rí wa fín, torí pé àwọn kankan ń bẹ tí máa ń gùn yàn, àìmọ̀kan máa ń gùn yàn. Bẹ́lòmíín bá ti láǹfààní àti súnmọ́jọba àbọ̀wá ń jọba, ó ti rò pé pàpinnu láyé. Àwọn kan ń bẹ wọn ò súnmọ́jọba àmọ́ wọ́n súnmọ́ Ọlọ́run. Àwọn kan ń bẹ wọ́n súnmọ́ lálẹ́, wọ́n tún súnmọ́ Ọlọ́run. Sọ̀rọ̀ ẹ, torí pé in short ló jẹ́ fún Ìbàdàn. Ká tó wá gbọ́ pé ó tún wá lórí láyẹ̀ wá bọ́ síbẹ̀ wá bọ́ ẹ̀yẹ Ìbàdàn, ẹ ẹ ẹ bó ló tiẹ̀ sí wí ná, ẹ sáà má bínú àbí bó ló ẹ jẹ́ ẹ jẹ́ ẹ gbọ́ fídíò, ẹ jẹ́ gbọ́ fídíò bọ́mọ yín ṣe ń render apology fún wa ń bàdàn, àrífín ńlá rádaràda.
Bóyá kẹ má
Ẹ lọ bóyá kẹ́ ẹ má bínú.
Táyé Currency. Ẹ̀yin fans mi, bóyá kẹ má bínú. Táyé Currency wọ́n
So ṣé apology wọ́n ń pè yín o? Ẹ̀yin fans mi, bóyá kẹ́ ẹ má bínú o, sápọ́lọ́jì lè yín o.
Jẹ́ o, wọ́n ní pé àwọn fẹ́ ṣe concert.
Pé mo dẹ̀ gbọ́dọ̀ wà níbẹ̀.
Ṣẹ̀gbọ́n kan, ọ gbọ́dọ̀ wà níbẹ̀. Ó súnmọ́ ìyà, ó jìnnà sálàáfíà gidi gan. Bóyá o ti wá ṣe Táyé Currency tẹ́lẹ̀ ní o, bóyá àwọn kan lọ́wọ́ á ní kí Táyé ó pè ọ́ wá jìyà ń bàdàn náà, kí wọ́n náà ronú ẹ lẹ́ẹ̀mejì, torí kí ní ìsúnmọ́ set up, ó súnmọ́ set up gan, ó súnmọ́ set up. Gbé yòówù kọjá ń bẹ̀, ẹ pé Táyé o.
Currency àgbà o, Fuji musician, wọ́n fẹ́ ṣe concert wọn nìbàdàn. Ẹ̀yin bá sì mí nìbàdàn, bóyá kẹ́ má bínú.
Bóyá Ẹgbọ́, ẹgbọ́, ẹgbọ́ language yẹn, bóyá kẹ́ ẹ má bínú.
Ẹ dáríjì mí.
Ṣé máa ó mà ṣe rẹ̀ kọ́ sí pàtàkì o. Bóyá kẹ́ ẹ má bínú, kìí ṣe ẹ má bínú. Bóyá yóò ní pé tẹ́ ẹ bá lè bínú, ẹ bínú, bẹ́ẹ̀ bá sì bínú, ẹ má bínú. Mò ń bọ̀ nìbàdàn, bóyá kẹ́ ẹ má bínú, torí tí wàhálà bá ṣẹlẹ̀, gbogbo táwọn òfin wọn ní tọ́rọ̀ bá di wàhálà, tó bá di kóòtù, pé ẹ gbọ́ nǹkan, bóyá kẹ́ ẹ má bínú. Sápọ́lọ́jì lèyùn, torí ẹ ló ti ṣe apology. Sápọ́lọ́jì ní bóyá kẹ́ ẹ má bínú.
POP yẹn ṣẹ́ṣin ń bínú ni.
À ń bínú o, POP.
Ẹ̀yin náà ni mí.
Ẹ̀ẹ́n.
Ọmọ Ìbàdàn náà ni mí.
Ọmọ Ìbàdàn kọ́ ní èso ọmọ Ìbàdàn.
Ẹ ṣàánú mi, ẹ fojú àánú wò mí, ẹ náà. Ẹ jọ ṣe àṣírí bò mí. Ẹ náà ẹ dà mí mọ́mọ́ tán. Gbogbo Ìbàdàn, ẹ jọ Táyé Currency ti tẹ̀wọ́ owó dẹ̀ ṣe dá padà o.
Now
Ní iṣẹ́ àkáǹtì.
Ṣẹgbọ́n nǹkan, Táyé Currency tẹ́wọ́ fún pé kó wá káwọn ọjọ́ ṣe ṣóò yẹn, torí ẹ̀ ló fi ń sọ pé bóyá kẹ́ ẹ má bínú. So apology tẹ́ ló ṣe ní o, torí wọ́n ń gbé kiri pé wọ́n ló ṣe apology. So torí pé wọ́n fún un lówó kó wá ṣe show ni ló fi wá ń lo wọ́ọ̀dù bóyá kẹ́ ẹ má bínú, bóyá kẹ́ ẹ má bínú. Ìyẹn ni pé wọ́n ó mú wá báwọn àgbààgbà ilẹ̀ Ìbàdàn, wọ́n sì bẹ̀ wọ́n, ṣùgbọ́n tó bá délẹ̀ tán, màá sọ pé mo wí tèmi. Àìmọ̀ ká mọ̀ gùn yàn. Ọlọ́run ò jẹ́ ní jẹ́ kẹ́ni tó ti wà báyìí kó wá lọ wà báyìí. Ìyí tí ó kó bá wa ní ọdún tuntun, Ọlọ́run mọ̀jà á rí, torí pé gbogbo ojú ló wà lára Táyé àti Portable báyìí. Gbogbo ojú ló wà lára Táyé àti Portable, gbogbo ojú ló wà lára wọn. Ẹ̀yin àgbààgbà Ìbàdàn, ọ̀rọ̀ kàn yín. Gbogbo ọmọ Ìbàdàn, ọ̀rọ̀ kàn yín. Ọ̀rọ̀ sì kan gómìnà wa nípínlẹ̀ Ọ̀yọ́. Kìí ṣe lásìkò yìí làwa tètè jáde, tòró ni wọ́n fẹ́ ṣe prógámù yìí o. Wọ́n láago 5 ni wọ́n bẹ̀rẹ̀ títí dilẹ̀ mọ́. La tún fi ń pèjọba báyìí o, a tún ń pèjọba báyìí o, torí gbogbo bí lè èèyàn ti lè jà bí ìta bàbá rẹ̀ kọ́ o. Ìlú Ìbàdàn ò ní bàjẹ́ o. Portable ó súnmọ́ set up o, ó súnmọ́ set up o. Portable, torí ẹ bá pé o, ó súnmọ́ set up o.
Ìbàdàn ni wọ́n mọ̀ kí o. Ìbàdàn ni wọ́n mọ̀ kí o. Ìlú